Ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù.
Adúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá o, adúpẹ́ lọ́wọ́ adániwáyé, bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọláyíwọlá Adéyẹmí kẹta. Lónìí ní òní gangan ló pé ọdún kan tí bàbá wọlé sùn láti wá sí ibojì wọn láti wọ́n á fún wọn ní oúnjẹ Ọlọ́run. Tó bá tó kí wọ́n gbà fún wa, Tí ò bá tó kí wọ́n gbà fún wa, Kí wọ́n wá darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn bí wọ́n ṣe tún ilẹ̀ ṣe fún àwọn nígbà ayé wọn, kí wọ́n bá wa túnlẹ̀ yìí sí o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ bẹ́ẹ̀ o.
Kí wọ́n yàn fún wa o.
Àṣẹ o.
Wọ́n darí àwọn tí yóò darí ìlú, tí wọ́n ó fi ẹsẹ̀ lé ọ̀nà tí àwọn náà tọ̀ títí tí wọ́n fi lọ bá àwọn baba wọn.
Àṣẹ. Àṣẹ.
Àwọn ni kí wọ́n darí wá bá wa.
Yóò ṣẹ bẹ́ẹ̀ o.
Ó rí bẹ́ẹ̀, kò ṣẹ bẹ́ẹ̀ o.
Àṣẹ. Àṣẹ wà.
Ní ọjọ́ ọ̀sẹ̀sà ní àná olóyin dédé ọjọ́ náà ni a gbọ́ pé bàbá lọ darapọ̀ mọ́ àwọn baba ńlá wọn. A sì mú wọn wá sí ààyè tí àwọn baba ńlá wọn sùn nírú ọjọ́ òní. Òní náà ló pé odidi ọdún kan. Irúnmọlẹ̀ igba mọlẹ̀ kọ́mọ̀jẹ̀ yín wọn wò.
Àṣẹ.
Ọmọ bíbí inú, ọmọ bíbí ẹnu, ọmọ bíbí ìlú, ọmọ bíbí ilẹ̀ ni gbogbo wa tá wa kóra jọ láti ṣe ẹ̀yìn bàbá yìí lónìí. Irúnmọlẹ̀ igba mọlẹ̀ òní jó burú fẹ́nìkọ̀ọ̀kan.
Àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀.
Ìgbẹ̀yìndà bàbá yóò rọrùn fún ẹnìkọ̀ọ̀kan wa.
Àṣẹ bẹ́ẹ̀.
Ibi táwọn náà wá kọjú sí kò ní ṣòro fún wọn.
Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀.
Ìgbàgbọ́ wa tiẹ̀ ní pé kó ṣòro fún wọn, nítorí gbogbo àwọn nǹkan tí ó yẹ kó máa dá lẹ́yìn tí bàbá yìí lọ darapọ̀ mọ́ àwọn ọlọ́run wọn, a rí pé ń dáa ni, kò bàjẹ́. Fi hàn wá wípé ibi tí wọ́n kọjú sí ibi tó dáa ni. Ẹ̀yìn tí wọ́n filẹ̀ kò wá ní bàjẹ́.
Àṣẹ.
Àṣẹ lórí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àgbáyé lápapọ̀. Gbogbo iṣẹ́ tí bàbá yìí wá ń ṣe, ó mọlẹ̀ igba mọlẹ̀ kò ní fọwọ́ bàjẹ́.
Àṣẹ àṣẹ bẹ́ẹ̀.
Kò ní takú síbẹ̀.
Àṣẹ àṣẹ bẹ́ẹ̀.
Iwájú ọmọ ọba.
Àṣẹ àṣẹ bẹ́ẹ̀.
Oúnjẹ wọn la gbé wáyé o, wọn tẹ́wọ́ gbà lọ́wọ́ wa.
Àṣẹ o. Ó ní àrí fún wa o.
Ìjì lágbájá ọmọ
Èmi Adéjọjú, ọmọọba Adéjọjú, ọmọ kú bàbá yìí Aláàfin Ọ̀yọ́, ọmọ tí kò lè pa ni ọmọ táwọn lè ṣe ọmọ tó bá ṣe kẹrọ máa ti bá. Èmi lọmọ bíbí inú kábíyèsí. Wọn ṣe sọ èní ni à ń ṣe àpẹ̀yìndà wọn ọdún kan. Èmi náà rántí pé lọ́jọ́ náà lọ́hùn, mo sáré ni kí n lè bá wọn níbi tí wọ́n ti fẹ́ sìnkú, ṣùgbọ́n mo dúpẹ́ pé mo ní àǹfààní láti wà níbi ọdún kan tá à ń ṣe lénìí, 22 April 2023. Kọ́lọ́ọ̀bá kó bá àtẹ̀wọ́ sáfẹ́fẹ́ rẹ̀.
Àṣẹ.
Ọláìwọlá Àtàndá Adéyẹmí, kẹ́sùn rẹ̀ láti Kílùú Ọ̀yọ́ kó má bàjẹ́ o.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo áńgẹ́lì tẹ́ bá wá ń ní kó máa wá sílùú Ọ̀yọ́, áńgẹ́lì rẹ̀ ni kó jẹ́ o.
Àṣẹ àṣẹ bẹ́ẹ̀ o.
Ní ìsìn àwa náà à ní gbọ́mọ sí o.
Àṣẹ.
Nígbà táwọn ọmọ wa bá fẹ́ sin wá, àánú dàgbà dògbò.
Àṣẹ àṣẹ bẹ́ẹ̀ o.
Gbogbo ara níní yóò kó láyé wa o.
Àṣẹ àṣẹ bẹ́ẹ̀ o.
Ní ìsìn bàbá mi Ọláìwọlá Àtàndá Adéyẹmí, gbogbo bí kẹ́ bí tẹ́ ẹ bá wà, ire owó kẹ́ máa fi ránṣẹ́ sí wa lọ́yọ̀ọ́.
Àṣẹ.
Ire ọlá kẹ́ máa fi ránṣẹ́ sí wa lọ́yọ̀ọ́.
Àṣẹ.
Ire àlàáfíà kẹ́ máa fi ránṣẹ́ sí wa lọ́yọ̀ọ́. Gbogbo nǹkan tó ń jẹ lóde ọ̀run láti gbé wá fún yín yìí o. Torí náà nǹkan kára kó tù yín.
Àṣẹ.
Kára kó dẹ̀ yín.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ṣe wà lọ́rùn ní ìsìn, a mọ̀ pé ẹ̀sùn ni, ṣùgbọ́n náà kọ́ a mọ̀ ṣiṣẹ́ ọmọ fún yín gbogbo ìgbà, torí ẹ bá wa gba tèmi o.
Àṣẹ o.
Orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ o.
Àràárọ̀ mọ́ o.
Ẹ ṣeun.
Kò ní sẹ́sùn níyẹ̀. Ire.
Ọgbọ́n.
Ìbọ̀sẹ̀. Ìbọ̀sẹ̀.
Ọláyíwọlá, ọba wà òdìdé o.
Àṣẹ.
Kọ́ gbọ́ gbogbo ohun tí àwọn èèyàn ti ń wí látàárọ̀. Máa mú ẹ̀kọ́ wá, máa mú àkà wá, máa mú ògì wá, máa mú omi tútù, máa mú wá o. Òní ní ọdún kan rẹ, ọba wọn ṣe kílò Ọ̀yọ́ mọ́ dàrú.
Àṣẹ.
Kílò Ọ̀yọ́ mọ́ dàrú o.
Àṣẹ.
Kí ẹlẹ́dàá rẹ kó yàn fún wa o.
Àṣẹ.
Kí ẹlẹ́dàá rẹ kó yàn fún wa o.
Àṣẹ.
Kó wá sí àtòlú Ọ̀yọ́ kó o tó kú, tílú Ọ̀yọ́ bàjẹ́, kílẹ̀ Yorùbá bàjẹ́, torílẹ̀-èdè Nàìjíríà bàjẹ́, ẹlòmíì tẹ́lẹ̀dàá rẹ ọba yàn fún wa, kò ní jẹ́ni tí ó bà lóòótọ́.
Àṣẹ àṣẹ bẹ́ẹ̀.
Kò ní jẹ́ni tí ó bà lẹ̀ Yorùbá jẹ́. Kò ní jẹ́ni tí ó borílẹ̀-èdè Nàìjíríà jẹ́.
Àṣẹ bẹ́ẹ̀.
Ẹ ní agbálọ́mú mọ́lẹ̀ ìgbà tó náà bá wá jẹ torí láyé tiẹ̀, ìgbà ń lé sí, àbò ń lé sí, àbòyún lé ń bí wẹ́rẹ́. Ìgbà tẹ́lòmíì náà bá wá jẹ, kí ẹlẹ́dàá rẹ kọjá boyún olé ó bí wẹ́rẹ́.
Àṣẹ bẹ́ẹ̀.
Kọjá gan ọ̀tọ̀ wá làbósùn.
Àṣẹ.
Kígbà tí ẹ̀ náà dùn ìgbà tí ẹ̀yìn náà wà ń bẹ̀ lọ. Kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ gbà ó. Ọ̀tá kékeré ni, ọ̀tá ńlá ni. Nígbà tí ìwọ Ọláyíwọlá tọ́ lọ tán, ìwọ lọ mọ̀ wọ́n, Àwọn ọmọ wọn bí wọn ti yẹ́yìn rẹ kíní kan rẹ, ìwọ ni ọlọ́ba wa ṣẹ́gun wọn. Ìwọ ni ọlọ́ba wa ṣẹ́gun wọn. Tọ́wọ́ èdórí àwọn aya rẹ Ọláyíwọlá, má gbàgbé wọn. Tẹ́ èdórí ọmọ Ọláyíwọlá, má gbàgbé wọn. Tẹ́ èdórí ọmọ ọmọ Ọláyíwọlá, má gbàgbé wọn. O ò tí ì gbàgbé wọn torí wọn ní ṣẹ́gun ṣèjé wọn ṣẹ́gun jálẹ̀. Kó o jẹ́ wọn ṣẹ́gun jálẹ̀ lórí owó, lórí ọlá, lórí iyì. Àwọn Ọ̀yọ́mèsì kọjá mi wọn gùn. Ọ̀yọ́ àwọn Ọ̀yọ́mèsì kọjá mi wọn gùn o. Ó rí bẹ́ẹ̀ kọ́sẹ́ bẹ́ẹ̀ o.
Olóòtú Àtàndáyà wá gbòòrò lọ́dọ̀ ọmọ. Bàtúwèrè ṣèkúté.
Ẹjọ́ àgbò ọmọ dàrú o.
Àpáàdà sí bí àjà abíyámé ìgbẹ́kùn ọmọ rẹ̀ ọmọ màtá sí wèrè. Olóòtú Àtàndá tàbí wèrè oṣù tó gbà wéwéwé. Yà wá gbòòrò lọ́dọ̀ ọmọ. Gbogbo tí a bá ń fún ọ ní kọ́ ọmọ jẹ. Mo ní ọmọ màjọkùn kọ́ ọmọ màjẹ kò ló. Ètí a bá ń jẹ ní kọ́ ọmọ bá máa jẹ. Olóòtú Àtàndáyà wá gbòòrò lọ́dọ̀ ọmọ. Ọmọ tó lọ́lá yá wá gbòòrò lọ́dọ̀ ọmọ tó dúdú ọlọ́mọ yẹyẹ kẹ̀kẹ́ létí àkíkà. Eri létí lápàtà àti àpamọ́ táyọ̀ gàràgàrà. Àti gbéyàwó ẹ̀kọ́ sí gàgàràgàrà nínú olówó ọmọ lọ́dọ̀ ọmọ.
Gbọ́mọ sí o. Obìnrin ó jèrè rí bàbá mi o.
Olóòtú Àtàndáyà wá gbòòrò lọ́dọ̀ ọmọ.
Òkìkí tẹ́ ẹ ní èmi Adéjọjú màá ní ju bẹ́ẹ̀ lọ. Ọlá tẹ́ ẹ ní èmi Adéjọjú màá ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọ tẹ́ ẹ ní èmi Adéjọjú á ní ju bẹ́ẹ̀ lọ o. Àwọn ọmọ tí wọ́n tọ́jú ìlú, tí wọ́n tọ́jú ẹbí, tí wọ́n tọ́jú ará o, tí wọ́n tọ́jú ìyá, tí wọ́n tọ́jú bàbá.
Èmi ò mọ̀ sá tí forí jókòó o. Sọ̀rọ̀ lọ́lọ́ forí òkú lé náà rè. Sọ̀rọ̀ lọ́lọ́ máa ṣẹ́gun gbẹ̀sìn sọ́jà ní mẹ́sàn-án àgbo. Èmi ò mọ̀ sá tí forí jókòó. Ọ̀nà tó ọkọ mi yóò forí òkú lé náà rè.
Ọwọ́ gbọ́ bàbá o, ikú kan epo bì wọ́n pàṣẹjú gbogbo ẹgbẹ́ àṣọ òrìṣà kò mọ̀jẹ̀ kó pa wọ́n. Kò mọ̀jẹ̀ àwọn òṣè wọn o. Àwọn aya kò mọ̀jẹ̀ àwọn òṣè wọn, kò mọ̀jẹ̀ kó pa wọ́n o. Àwọn ọmọ tó fi lẹ̀ kò mọ̀jẹ̀ kó pa, kò mọ̀jẹ̀ àwọn òṣè wọn o. Ìlú Ọ̀yọ́ kò mọ̀ dàrú o. Ọgbọ́ ọgbà gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta àti mùsùlùmí àti kírísítẹ́nì kò mọ̀jẹ̀ gbogbo ọba jẹ́ o. Ọgbọ́ ọgbà.
Kí ẹ sọ? Kí wọ́n forí tẹ̀lẹ̀? Kí ló dé?
Tẹ́sẹ̀ kìíní bá wọ̀, èkejì tẹ̀lé ní o. Ẹgbọ́ ẹgbà o.
Àgbàlagbà òòṣà.
Tó tẹ́sẹ̀ kìíní bá wọlé, èkejì tọ̀ ni o. Igba rí la pè fún ìlú Ọ̀yọ́ o. Kiri ńlá ńlá ọmọ wọ̀lú ìlú Ọ̀yọ́ o.
Àṣẹ, àṣẹ.
Obìnrin lọ.
Àgbàlá retí sá o.
Ó gbòòrò lọ́dọ̀ ọmọ. Olóòtú Àtàndá kọjá má gbàánú rẹ̀ lódùn sí i. Ọmọ sọ́lọ́lá gbòbí àyàn kóróró sára ọlọ́mọ akẹ́gùn gbẹ̀sìn. Òun náà ló gbòbí lọ́dọ̀ ọmọ.
Àwọn tí àwọn lọ kòkó lọ́lọ́ nísàn òrò. Èmi ò mọ rẹ̀ ṣe ọmọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ máa bí amárelé Olóòtú Àtàndá ọlọ́gbà òrì àwọ̀ sí àwọ̀ lọ kókó ńdọ́yà nísà òbí.
Ọmọ sẹ́ni tí ó ní kú o. Kò sẹ́ni tí ó ní rọ̀rùn alágèjì. Àtàndá ọmọ ṣe bẹ́ẹ̀ ọmọ lọ o. Mo débi títí jókòó. Àtàndá ikú bàbá yẹyẹ mo débẹ̀ ń orí. Àwo sí àwo lọ kòkò dọ́là nísàn orò. Èmi ò mọ̀ra bí ọmọ bẹ́ẹ̀ mọ́ o. Mi ò mọ̀ra bí ọmọ bẹ́ẹ̀ máa tán dárélé o. Ọláìwọlá ṣe bẹ́ẹ̀ ó gbé kuru jẹ lọ́wọ́ ẹ̀bọra. Èmi ò mọ̀ sá tí forí jókòó o. Lálọ́ká yóò forí òkú lé náà rè. Olúmọ mi ọmọ àjíkan ejò gudugudu alára àpàjẹ àkùkọ. Kànáńgójú àbáta ọkọ̀ wà wí mọ́mọ́ sílẹ̀. Ọ̀rí ọlọ́nà làkẹ̀sán. Owó ní nílé aláwọ̀. Kò sílẹ̀ kàkà dọ̀pọ̀. Erébẹ́jáláwọ̀ tàwọ̀ là ń ké sí. Kọ́ràn kò wá sọmọ bí ẹ sọ́sọ́. Àtẹ̀bà sọmọ tí ó lọ́gbọ́n nú.
Olúmọ̀mí dákun mọ̀rọ̀ká nínú àwa. Ó bá kọ́lé aláṣejù, ó jẹ́ níborí àkókò rojọ́ ilé ní tí ilé mọ̀. Kọ̀lọ̀kọ̀lọ̀ tí ń bẹ́ ń gbò láwo o, tí pàkínrín ládìyẹ jẹ. Ó ní ẹni ayé yẹ lọ́rùn ó yẹ o. Ẹni ayé yẹ lọ́rùn ó yẹ o.
Ikú yàtọ̀
Ayé yàtọ̀ dá o, àóye. Ayé yàtọ̀ dá o, máa rú mọ́lẹ̀. Ẹni ayé yẹ lọ́rùn ó yẹ. Ẹ bá ń yí, ẹ bá ń yí sí palọ̀, ẹ bá ń yí. Òkú ọlọ́mọ èésù tàgé, ẹ bá ń yí. Ẹ bá ń yí sí palọ̀, ẹ bá ń yí. Òkú ọlọ́mọ èésù tàgé, ẹ bá ń gbé. Ẹ bá ń gbé sí palọ̀, ẹ bá ń gbé.
Ẹ ṣeun.
Alhamdulilayi Rabbi alamin.
Ìrántí bàbá wa, ikú bàbá yèyé.
Kábíyèsí o.
Aláàfin wọ́n pé ọdún kan tí wọ́n wọ ìmàlẹ̀ àgbà. Ọlọ́run kó wọlé Ànábì Muhammad. A sì dúpẹ́ fọlọ́run tó bàbá ìbá kú nílùú ni wọ́n á máa ikú rẹ̀ máa fa àkúfà ni. Ṣùgbọ́n gba bàbá wa Aláàfin ti kú, Ọlọ́run ti kú wọn lákùúfà. Ọlọ́run mọ́tà bá wa forí jì Aláàfin. Ọlọ́run bá wa yọ́nú sí Aláàfin. Gbogbo Aláàfin fi ilẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Aláàfin fi ilẹ̀ náà ní gbogbo wa yìí. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún Aláàfin. Nínú Aláàfin fi ilẹ̀ ní gbogbo àwọn ọmọ. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún ọmọ. Gbogbo tí Aláàfin fi ilẹ̀ nílẹ̀ gbogbo àwọn mọ́gàjì. Ọlọ́run má jẹ́ wọ́n bàjẹ́ lẹ́yìn Aláàfin. Gbogbo àwọn àfáà, Ọlọ́run má jẹ́ wọ́n bàjẹ́ lẹ́yìn gbogbo ìyàwó ẹ̀yin bàbá wa yìí, gbogbo tálà fún ilẹ̀ tí ẹ bá ti fẹ́ ṣe báyìí wọn bí ẹ ṣe máa pè wá nù, wọ́n ó pè àwọn oníṣẹ̀ṣe, wọ́n ó pè Kìrìsìtẹ́nì, wọ́n ó pè àfáà. Iná ní ọ̀pá lẹ́yìn wọn yìí. Ọlọ́run má bẹ̀yìn Aláàfin jẹ́, Ọlọ́run má bẹ̀yìn Aláàfin jẹ́, tí ọba bẹ̀yìn wọn jẹ́, má bàa tiwa náà jẹ́. Dr. Paula òun náà máa ń ṣàdúrà fún Aláàfin ní gbogbo ìgbà. Ara àṣeyọrí rẹ̀.
Àṣẹ, àṣẹ. Àrí àṣẹ bẹ́ẹ̀. Àrí àṣẹ bẹ́ẹ̀.
Lẹ́yìn Aláàfin mọ́dọ̀rọ̀ rẹ rú o. Bàbá wa iná Ọlọ́run mọ́dọ̀rọ̀ wa rú o. Ọmọ Aláàfin mọ́dọ̀rọ̀ rẹ rú o. Bismillahir Rahmanir Rahim. Allahu nuru samawati wal ardi. Mathalu nurihi kamishkatin fiha زجاجة زجاجة كأنها يوقد من شجرة مباركة ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم. Ọlọ́run má jẹ́ ara rẹ̀ lẹ́yìn Aláàfin.
Àmín.
Ọba tuntun tí ó lànà wa Ọlọ́run yẹn fún wa. Ọba tuntun tí ó lànà wa Ọlọ́run yẹn fún wa. Ọba tuntun tí ó lànà òlù Ọlọ́run yẹn fún wa. Ọba tuntun tí ó lànà òlù Ọlọ́run yẹn fún wa. La hawla.
Àmì àṣẹ ló máa jẹ́. Àṣẹ ló máa jẹ́.
Bàbá olórí. Ó ṣe é fà.
Inú omi ìdùnnú bẹ níbẹ̀.
Ní ọwọ́ wọn ẹgbẹ́ kọ́ ṣèkè dáadáa.
Adúpẹ́ o, adúpẹ́ o. Adúpẹ́ lọ́wọ́ àwọn oníyemọja o, iye yín ò ní ra o. Ní báyìí ó kù ìsúre fún ìlú Ọ̀yọ́ lápapọ̀ láti ẹnu àwọn ọlọ́ba, ìsúre fún ìlú Ọ̀yọ́ lápapọ̀.
Àṣà òrìṣà. Àṣà òrìṣà. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Òní ni bàbá wa Ọláyíwọlá Àtàndá, ikú bàbá yèyé, ọmọ Adéníyì, ọmọ Ìbírónkẹ́, ó pé ọdún kan lónìí láǹtí ìwọ̀n. Elédùmarè kó bá wa forí jì òkú ọ̀run. Elédùmarè kó bá wa forí jì òkú ọ̀run. Nínú ọ̀rọ̀ bàbá nígbà tí wọ́n wà ní ayé náà láti ṣèṣúre yìí, ó ní aboyún ilé yóò máa bí wẹ́rẹ́, àgàn wọ́n máa sọ wá làbósùn, àwọn ọmọdé ìlú Ọ̀yọ́ wọ́n máa bẹ̀rẹ̀ sí í ṣe, àwọn àgbààgbọ̀ yóò máa bẹ̀rẹ̀ sí í ṣe, ọmọdé ò ní yàn kú, àgbààgbà ò ní yàn kú, oore gbogbo ló máa wá wọ̀lú yìí wá, oore gbogbo ló máa wọ̀lú yìí wá bá wa. Oore ọkọ̀ ńláńlá, oore láàlérò, gbogbo àwọn àgbààgbà náà lápapọ̀. Elédùmarè kó má jẹ́ kí ìlú Ọ̀yọ́ bàjẹ́. Ìyá mi àtàbí ló wà ní ìyá yàgbà lẹ́yìn àtìmọ́lẹ́yìn ẹ̀dá àdá ló fẹ́ pàrìmọ́ ìjọba
Orin lásán, wọ́n sì dìde ogún fún wa.
Báwa tún lù Ọ̀yọ́ ṣe, èso tún Ọ̀yọ́ ṣe gbogbo wa. Ọmọdé aríbá ti ṣe, agbàgbà lé, aríbá ti ṣe, púpọ̀ kò yàn fún wa. Yóò padà wo ló tà, dáàmú rí tiwa ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ sọ, ẹnu wo ní tọ́rọ̀ kò ní sínú ọ̀rọ̀ wa. Ẹnu wo ní tọ́rọ̀ kò ní sínú ọ̀rọ̀ wa. Ẹnu wo ní tọ́rọ̀ kò ní sínú ọ̀rọ̀ wa. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́kọ̀ọ́ yẹrẹ yẹrẹ.
Irọ́, mo máa ṣe lọ́nà. Ìwọ kí owó òjò tí bá lu ẹsẹ̀ wọ̀wọ̀. Òjò tí bá lu ẹsẹ̀ wọ̀wọ̀.
Ọ̀jẹ̀ ò lè parun nílé. Èèyàn mọ́kànlá bá lè mọ́kànlá.
Ọ̀jẹ̀ ò lè parun nílé. Èèyàn mọ́kànlá bá lè mọ́kànlá. Ọ̀jẹ̀ ò lè parun nílé.
Ọ̀rọ̀ yìí yóò máa rí.